Èmi ni mo sọ pé mo fẹ́ rí everybody. Torí nǹkan tó wà very very important ni mo fẹ́ sọ. As a matter of fact, nǹkan tó lè la ẹ̀mí lọ ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Yes, yes. Because àwọn ẹ̀mí kan wà tí mo ti rí wípé wọ́n ti ń gbìmọ̀. Yes, wọ́n ń gbìmọ̀. Wọ́n fẹ́ gba hospital yìí kúrò. Yes, mi wà ọmọ ẹni tó jẹ́ o. I don't want to know. Àmọ́ nǹkan tèmi mọ̀ ni wípé ohun àdúrà gbà o, ohun àdúrà gbà o, gbogbo ara máa gbà nípa mi láyé. Because I work hard láti rí wípé mo kọ́ hospital yìí. Yes! Èèyàn kò dẹ̀ lè wá from nowhere, absolutely nowhere. Ó lè wá gba hospital yìí kúrò. So right now, a máa gba àdúrà kíkan kíkan bẹ́ẹ̀ ni. Torí lórúkọ Jésù, gbogbo àwọn ẹ̀mí yẹn, èyí tó fẹ́ gba hospital yìí.
Wọ́n paradà.
Kí ló dé tó ń dí mi lọ́wọ́? Kí ló dé tó ń bẹ́ mi lọ́wọ́ lẹ́nu iṣẹ́ mi?
Torí pé òkùnkùn ni ẹ́, òkùnkùn ò sì lè jọba níbi tí ìmọ́lẹ̀ wà. Ìmọ́lẹ̀ ní èmi ní sì ń borí rẹ.
Gbẹ́nu dákẹ́jàre. Àà, ó mọ̀ mí ni o. Ó mọ̀ pé àgbà ni mí nínú àwọn ògbólógbòó. Ọmọ àjọ àgbà sí ni mí láwùjọ àwọn ẹlẹ́yẹ. Torí pé mo ti bá gbàjẹ́, mo ti bá gbà mu. Ẹnikẹ́ni tó bá dẹ̀ fẹ́ dí mi lọ́wọ́, ó di dandan kó kú bájá ṣe kú tòun tògbóró. Ó di dandan kó tẹnu gbó bí ọwọ́.
Ẹ̀wọ̀! Ó ṣèwọ̀. Iná ni mímí ọ̀ṣẹ́ dojúkọ, omi ni mí, omi ò lápá, omi ò lẹ́sẹ̀,